الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك المالك لا شريك. الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد. Akí Ọlọ́run, ọba àgbà, ọba àkọ́kọ́, ọba àgbẹ̀yìn, ọba títí lọ láíláí, ọba tó ṣẹ̀dá wa, tó ní apẹ́lẹ́dà, tó wá fi Ìsìláàmù fi ṣàánú wa, tó ní ká jẹ́ mùsùlùmí. Ọlọ́run ṣe wá ní mùsùlùmí tòótọ́. Ọlọ́run má yí wa padà sáìdá, má ṣe wá nípò kí lẹ́yìn tá a ti mọ̀nà ọlá àti tóbi rẹ̀ Ọlọ́run. Àtọ̀kí àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tí Ọlọ́run bá ṣe ní kẹ́, ó ṣe ní ìmọ́lẹ̀, ó ṣe ní àánú, ó ṣe ní oríire fún gbogbo àgbáláyé. Ọlọ́run adúpẹ́ fún òtí ní amọ́nà kàmá bẹ̀lẹ́gìlà nà ànábì. Ọlọ́run má sọ wá nù láéláé, má jà Ṣetánì kókó wa kó lẹ́yìn Ànábì wa Muhammad. Orí ànábì tí ìrẹ́ Ọlọ́run ọba ní kó máa jẹ́ ìmọ̀, kó máa jẹ́ Islam, kó máa jẹ́ ìtọ́nusọ́nà tó ti ní kó jẹ́ títí sínú ilé ayé wa. Ọlọ́run jẹ́ ọmọ jẹ́ ń bẹ̀ títí lọ láéláé. Ìkẹ́ àti ìgẹ̀ kó bá nàbí, kó bá àwọn ará ilé rẹ̀, kó bá àwọn àlùmọ̀ rẹ̀, kó bá àwọn sàábẹ̀ rẹ̀, ó rẹ́ni tí ó máa tẹ̀lé ìlànà nàbí wa Muhammad tálíkì ọmọ òfìdé. Ẹ̀rọ ya mi nínú Islam àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní Sunna TV, akínyìn láyàjọ tòní ní okú tọ́lá, okú táyì máa jọ kíra wa nínú ọgbà àlìjẹ́nnà. Àwọn ń pè asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹ ìjẹtán Ọlọ́run kó máa bá yín, kó máa bẹ́ mi náà. Ẹ̀yin láàmú wá bá àwa náà lẹ́sìn máa rí ní gbogbo ìgbà. Tafsir al-Qur'an tí a máa ń mú wá sí etí ìgbọ́yín, tí a máa ń mú wá fún yín, òun náà ni a tún ti mú wá lọ́jọ́ tòní. Ibi tá a ti dúró ní ọjọ́ tó wá lọ, ibẹ̀ náà láti tún dìde ní òní. Verset 251, 251, ibẹ̀ láti dúró. Léyìí tí Ọlọ́run ọba ó fi ń tó wa létí wípé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Fahazamuhum bi'idhnillah وقتل داود جالوت وآتاه الله الملك والحكمة وعلمه مما يشاء ولولا دفع الله الناس بعضهم ببعض لفسدت الأرض ولكن الله ذو فضل على العالمين. Ọlọ́run ọba ní fahazamuhum bi idhnillah. Àwọn ìjọ tí ń bẹ lẹ́yìn Tọ́lútù Ní àyà tó ṣáájú, àyà 250 lọ́n ti sọ fún wa wípé nígbà tí àwọn ìjọ Bani Israẹla tí wọ́n ń bẹ lẹ́yìn Tọ́lútù tí Ọlọ́run bá yàn ní ọba fún wọn, ǹgbà wọn gán ní àwọn Jálútù tí wọ́n já àwọn abarapá, àwọn alágbára ńláńláńláńlá, wọ́n rí wípé àwọn yìí tó bá jẹ́ togun náà ni, àti kojú wọn yóò mọ̀ nira, àti borí àwọn eléyìí yóò mọ̀ nira. Àmọ́ kìí ṣagbára la fi ń borí láyé, kìí ṣe mímọ̀ ṣe la fi ń borí láyé. Kí la fi ń borí? Àtìlẹ́yìn Ọlọ́run àti sùúrù. Bó o bá ti ní sùúrù, Ọlọ́run ó tì ọ́ lẹ́yìn, yóò kún ọ lọ́wọ́ lójú ìyówù jẹ́ mẹ́. Ǹjẹ́ ńgbà àwọn ìjọ Tọ́lútù tí wọ́n rí Jálútù, àwọn Jálútù pẹ̀lú agbára wọn àti nǹkan ìjà wọn, àwọn onírẹ̀ Ọlọ́run, ibi tá a dé yìí kò mọ̀ nírọ̀rùn, àmọ́ lápẹ́ rẹ̀ ló rán wa wá ń tàǹtọ́ ọlọ́dọ̀ rẹ ni wípé àfaradà àti sùúrù tá a fi lè borí fún wa, àti mọ̀ wípé ìrẹ́ náà ló mọ̀ ń borí. Àmọ́ ń tó ń tọ́ ọlọ́dọ̀ tiwa ní pé káwa sá ti ní sùúrù, ká sá ti ní sùúrù, ká láfaradà, èyí ó ṣiṣẹ́ tó fẹ́ ṣe. Nídìí èyí, èyí tó jójúṣe tiwa náà tó jẹ́ sùúrù yìí, tọ́ apá àwọn òtún kàwé rẹ náà ló kún wa lọ́wọ́ láfi lè ní o. Náà fi aṣọ fọlọ́ wípé Rabbana afriga alayna sabra, rọ sùúrù sínú ẹ̀mí wa, sínú ilé ayé wa. Bí bá ń bẹ nùgò kan ni, dá sí wa lérí. Bí bá ń bẹ láàyè kan ni, sọ sí wa lẹ́mìí. Wa thabbit aqdamana. Tó bá dígbà fẹ́ kọ, má jẹ́ akọ o, dí ẹsẹ̀ wa mọ́lẹ̀, fẹsẹ̀ wa rinlẹ̀ gbẹ́ngbẹ́ng, kó wá tì wá lẹ́yìn àwọn kèfèrí. Tọ́ wọ́n wá ṣe àdúà. Ọlọ́run fẹ́ fi wá yé wa wípé àdúà nígbà kankan ìgbà láyé tá ń bẹnu rẹ̀ yìí. Bó o bá ti gbé àdúà síbẹ̀rẹ̀, tó o gbé sáàrin, tó o gbé sípàrí ohunkóhun tó o fẹ́ ṣe, ó ti yàn ọ́. Ọlọ́run ní kọ́lù, wọ́n ní kí ni Rabbana afrika alayna sabra, rọ òjò sùúrù lé wa lérí, kó o sì fẹsẹ̀ wá rinlẹ̀, kó o já kó ajá borí àwọn ọ̀tá. Nǹkan sọ fọlọ́ Ọlọ́run wa ní fà fà yìí la máa ń pè ní sàbàbíyà. Fà kí ni sàbàbíyà. Ǹjẹ́ nídìí pé wọ́n wú èyí, ní sábàbí pé wọ́n ṣàdúrà yìí, lérí pé wọ́n bẹ àwọn Ọlọ́run ọba yìí, àdúrà yìí o, òun làwa Ọlọ́run ni mo sì gbà á fún wọn. Kí ni àbájáde àdúrà? Hazamuhum, wọ́n bèrí wọn, wọ́n kó wọn lọ́jà, wọ́n sọ àwọn abarapá gbàǹdìgbàǹdì ni, wọ́n sọ wọ́n dẹni lẹ́lẹ̀, ẹni yẹ̀yẹ́. Àmọ́ gbogbo eléyìí kìí ṣe agbára wọn o, kìí ṣe mímọ̀ ṣe àwọn Bani Israẹli àti bẹ́lẹ́yìn Tọ́lútù o. Ìdínilá, pẹ̀lú àṣẹ Ọlọ́run ni. Kẹ́ẹ̀fì lè mọ̀ wípé dídarí ogun Ọlọ́run ọba ní ń bẹ, ọwọ́ Ọlọ́run ọba ní ń bẹ, ìborí ogun ọwọ́ Ọlọ́run ọba ní ń bẹ, ìborí ọ̀tá ọwọ́ Ọlọ́run ọba ní ń bẹ. Ọlọ́run ọba ní hazamuhum, wọ́n borí wọn, wọ́n sọ wọ́n dẹni ilẹ̀ẹ́lẹ̀, wọ́n kó wọn lọ́jà bí ìdínilá, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ìta sì fi ń mọ̀ wípé aborí ọmọ ogun tí ń kọ̀nfàmù wípé ọmọ ogun yìí wọ́n ti borí wọn, ìdààmú ti bá wọn, wàhálà ti bá wọn náà ní ìgbà tí wọ́n bá tá a bá rí ọ̀gá wọn mú tí wọ́n pa ni àbí wọ́n mú lẹ́rú. Níbí Ọlọ́wọ́n bá ní wa qatala Dawudu Jalut. Dáwúdà ọmọ Yáṣí, òun lọ́wọ́n bá lò ló fi borí Jálútù. Bó ló ti wá lọ sí? Wọ́n ní bàbá rẹ̀ tí ń jẹ́ Yáṣí, gẹ́gẹ́ bí àwọn Bani Israẹla ṣe ń pa nítàn. Ó fẹ́ pé ìtàn wọn kọ́ ni abáwá yìí, torí pé ìtàn wọn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ìta abárẹ́rẹ́ rẹ̀ nínú hadisi, nínú ọ̀rọ̀ Ọlọ́run, Òun ni á lò. Èyí tá a bá ara wọn ẹ̀rí fún lọ́dọ̀ nínú hadisi, nínú ọ̀rọ̀ Ọlọ́run tó gbé fún wa, káfílẹ̀ kákáwọ́rọ́ nípa rẹ̀. Èyí tá a bá sì rí tó wá ti lòdì sọ́rọ̀ Ọlọ́run àti ti Ànábì wa Muhammad, ká má súnmọ́ rárá. Wọ́n pa fún wa nù táwọn wípé ọmọkùnrin 10, àwọn ẹlòmíín ní 11, àwọn ẹlòmíín ní 12 náà ni bàbá tó bí Dáúdà bí. Nínú àwọn kéèké inú wọn náà ni Dáúdà wà. Dáúdà yìí Ọlọ́run sì fún lóye, fún làákàyè, fún lágbára dáadáa. Wọ́n wá ní ó ní kànàkànà tí máa ń tà. Tó bá ti wá fi òkúta sínú kànàkànà yìí, wọ́n ní bí ó bá dojú ẹ̀ kọ dèdè, yóò sì bà tìǹkìní ọ̀hún jẹ́. Tó bá ní ẹyẹ tí ń lọ ni lòun fẹ́ fà fún, ibikíbi tí ẹyẹ náà bá gbà fò, òkúta ni yóò lọ bá. Tó gẹ́gẹ́ bí ìtàn àwọn Bani Israẹla tí ẹ̀rí ò wá lérí ẹ̀ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àmọ́ á mú bẹ́ẹ̀ lérí ìtàn, torí pé kìí ṣe pé ó fẹ́ kọ́ni lẹ́kọ̀ọ́ kan, kìí ṣe pé ó fẹ́ gbófin ẹ̀sìn kan kalẹ̀ fún wa. Wọ́n ní Dáúdà ó fi òkúta sínú kànàkànà rẹ̀, ó wá ń béèrè wípé táńjẹ́ Jálútù náà. Wọ́n fi hàn wípé abarapá tí ń bẹ níwájú àwọn ọmọ ogun lọ́hùn, òun ni wọ́n ń pè ní Jálútù. Jálútù sì béèrè lọ́wọ́ Tọ́lútù wípé ọ̀dọ́ Tọ́lútù wá gbọ́ o, ah, bó o ní kó àwọn kan jáde ká bá wọn jà, kó ká fi mọ bó ti ṣe rí, kó fi lè mọ àwọn tó àwọn olóko sẹ́yìn. Wọ́n níbi tí Jálútà ti ń lo agbára tí fi ń fi bó ṣe tó fi hàn níwájú àwọn ọmọ ogun. Tógun ó bẹ̀rẹ̀ báyìí, ibi tí Dáúdà ti gbé kànàkànà rẹ̀ dùn, ó bá dojú rẹ̀ kọ ojú Jálútù, torí pé àwọn Jálútù ní bí wọ́n ṣe bárapá tó ní, wọ́n tún mú ẹ̀wù rin ni wọ́n wọ̀ ńláńláńláńlá léyìí tó wọ́n fi rí i pé kò sẹ́ni ó lè kojú táwọn ò ní jẹ́ lógún. Dáúdà wá gbé kànàkànà yìí, wá fi òkúta tó dà sínú ẹ̀, ó wá fà á. Bó ṣe fà á nì, ó ṣe déédéé ojú Jálútù ló jẹ́ bó ṣe fọ́ lórí nù. Fífọ́ tó fọ́ lórí báyìí, ìjọmọlúàbí Jálútù ó dàrú lẹ́ẹ̀kan náà, ó bá wó lulẹ̀, ló bá kú. Òkúta ló pa ni. Wà má rọ̀mẹ́ta ìdí rọ̀mẹ́ta, bọ́lọ̀ ṣe ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ọjọ́ ogun Bádírì. Déédéé náà ló ṣe fún mújísà tó ṣe fún Ànábì wa Muhammad. Irú mújísà bẹ́ẹ̀ náà lọ́wọ́n bá lò fún Ànábì Dáwúdù, Ọlọ́run ti sábà bẹ́ẹ̀ nínú ìṣe Ọlọ́run. Ká ju nǹkan kó bá bi tá à ń fẹ́ ó dé, kó sì wá kágbára rẹ̀ kó wá ju agbára ẹni jù lọ. Ọlọ́run ni mo ń ṣe bẹ́ẹ̀, torí pé ntọ́lọ́wọ́n bá bá fi agbára tiẹ̀ sí tó fi tì lọ́bì kan tán. Innal ladhi samaka samaa bana lana. Ọlọ́run ọba tó gbé sánmà ga tó bá ṣe nǹkan kan fẹ́nìkan, ẹ rí wípé nǹkan tó ṣe ni òun ni ó ga, ni ó kilẹ̀, ni ó sì níyì. Tó bá yẹ kó fi dojú tọ ọ̀ka ọ̀tá, ó bá fi dojú tọ ọ̀tá tó ó bá fi dojú kọ ọ̀tá kan ni, ọ̀tá ni tiẹ̀ sì tán, tiẹ̀ sì bàjẹ́. Ọlọ́run wa ní bá a ṣe ní Dáúdà ju lóko, wà má rọmẹ́ta ìzì rọmẹ́ta ńgbà ojú ẹni tó ju ni nígbà tó ju, wà má rọmẹ́ta ìzì rọmẹ́ta ẹni tó ju ni nígbà tó jù, tá a bá mú mọ́nì lérí wípé mọ́ mùsùlùmí ni, tá a bá sì wá lọ mú lérí wípé náfúyù náà ni, wà má rọ̀mẹ́ta, ìrẹ́rò pé ojú nǹkan ni nígbà tó ojú, walakinna Allaha rọ̀mọ́, Ọlọ́wọ́n ọba ló ju nǹkan bẹ́ẹ̀ náà lọ́lọ́wọ́n bá ṣe fún Dáúdà gàgà. Ńgbà ó sì jù, tọ́lọ́wọ́n bá sì fagbára tiẹ̀ fi tì í, ó wá lọ fi tì í dédé ojú Jálútù. Iṣẹ́ tá a rán ni wípé kó pàdánù bẹ́ẹ̀ yòó ṣe kúnu. Ọlọ́run wá confirm nínú Kúránì wípé Wa qatala Dawudu Jalut. Tẹ́ ẹ bá ń wádìí pé tá ń pa Jálútù, tá ń pa Jálútù, tẹ́ ẹ bá rí kílẹ̀ àánú tíra yín, òun rẹ̀ nínú Alukur'ani, Ọlọ́run bá sọ kílẹ̀ ó ní Dáwúdù òun ní fáyìlì, Jálútà sì ní mọ̀ fún olú rẹ̀. Dáwúdà pa Jálútù pẹ̀lú níta ní ojú lóko wọn bá ogun náà nù. Gbógun ṣe lọ ojú báwọn lọ. Qatala Dáwúdù Jálút. Èèyàn méjì àárín wọn náà lógun ti wáyé. Tọ́lútù lọ bá àwọn Bani Israẹla, àmọ́ òun kọ́ la pé ó pa Jálútù nínú àwọn ọmọlẹ́yìn rẹ̀ lọ́lá wípé òun la fẹ́ gbéṣẹ́ fún, òun la sì fẹ́ ránṣẹ́. Ó jọmọlẹ́yìn Tọ́lútù, àmọ́ òun la fẹ́ gbé dìde wípé kó wá jọba lẹ́yìn Tọ́lútù. Ìdínú ntí ó fi jọba àti kò lè àti kò sí lára àti kò tì í. Tí wọ́n bá pè wọ́n náà, wọ́n bá gbé wọ́n náà fi jẹ ṣáájú níbì kan, tọ́lọ́hun bá ti wá yọ àwọn ọmọlẹ́yìn, tọ́lọ́hun fún wọn lóye, tó fún wọn làákàyè, tó fún wọn ní mímọ̀, ìrẹ́ Ọlọ́run, ìrẹ́ aṣáájú tètè lò wọ́n, wàá rà tìlẹ́yìn Ọlọ́run, wàá sì rí bọ́lọ́run bó ṣe kún ọ. Ẹ mọ̀ ga, ẹ mọ̀ borí ni. Nígbà tẹ́ ẹ ti gbà fáwọn tọ́lọ́wọ́n bá kó sí i lẹ́yìn wípé Ọlọ́run ló yín àwọn eléyìí fún un, bọ́lọ́run ṣe ṣe fún Tọ́lútù. Ó ní Dáúdà, Ọlọ́run ti pèsè Dáúdà kalẹ̀ pẹ̀lú gbogbo ohun tí ó mọ̀ nídìí tí ó fi lè mọ kojú ọ̀tá. Tọ́lútù la gbé wájú, àmọ́ ní tá a fẹ́ fi lò fi yẹn fi borí Dáúdù ni la gbé sẹ́yìn Tọ́lútù. Òun lọ́lọ́wọ́n bá wa ti bẹ̀ sọ wípé bá Ọlọ́run pa Jálútù láti rí ọwọ́ Dáúdà. Ìsìn ńgbà Ọlọ́run sọ̀rọ̀ ogun ni tó yanjú ẹ̀ pẹ̀lú wọn bá gbólóhùn mẹ́ta, hazamuhum, gbógun ní í ṣe tóní, hazamuhum, wọ́n borí wọn pẹ̀lú pé kí ni katala Dáúdù Jálútù ń tàdúrà bá ti dé díẹ̀ ṣáṣáṣá ni kì í pẹ́. Ẹ̀jẹ̀ kún fàdúrà, ẹ̀jẹ̀ kún fún bẹ̀lọ́ fún kóhun tá a bá fẹ́ dáwọ́lé, pàtàkì jùlọ tá a bá fẹ́ lọ kojú àwọn ọ̀tá. Àdúrà nìkan ni mo ń gbà, nǹkan míì gbà. Wa atahu Allahul mulka wal hikma. Ọlọ́wọ́n ọba wà ní Dáwúdù fún un tó ṣe yìí, fún un tá a fún ọ ṣe yìí, á wà bùn ọ lọ́la. Ọba táwọn ọmọ Ísírẹ́lì ń wá ní àgbélé ọlọ́wọ́ ìrẹ́ Dáúdù, aṣọ ọ̀dọ̀ba fún un tó ṣe yìí. Ọ̀rọ̀ rẹ̀ wá ní máa lérí pé òjọba nìkan, wálé hikmata àtúnṣe ọlá nàbì fi kàn bá tá a fẹ́ fún ọ. Àti sọ ṣáájú tẹ́lẹ̀ wípé ànábì nìkan lọ́wọ́ bá máa ń yàn fáwọn ọba ní Ísírẹ́lì, kò fún wọn lọ́ba. Wọ́n tọrọ ọba, Ọlọ́wọ́n bá ní Tọ́lútù rẹ̀ dọ́ba lérí wọn, kó wọn lọ sójú ogun. Tọ́ wàyí o, Ọlọ́wọ́n bá ní ìsín a fẹ́ fún yín lóore méjèèjì tí ó jẹ́ bùn látà ọ̀dọ̀ wa Ọlọ́run bá fún yín. Dáúdà ànábì láṣẹ, ọba tẹ́sì fẹ́ jẹ náà àtúnkùtù jọba. Ló já sí wípé kájà nábì kájọba, eré Dáúdà ló ti bẹ̀rẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ànábì nìkan làwọn èèyàn máa ń jẹ, wọ́n dísáìdì ẹ̀sìn mú, wọ́n sì máa darí ilé ayé pẹ̀lú ìdájọ́ tọlọ́hun. Ẹnìkan ò ní pè wọ́n lọ́ba. Àmọ́ lérí Dáúdà yìí, Ọlọ́run ọba ní ó já nábì tó máa lọ wá yìí, tá àmàlẹ́kà ọmọ ajíṣẹ́ mi fún ọ, ó sì tún jọba, gbogbo ohun tó fi ń jọba lákòótì ọ, yóò wá jẹ́ ìjọba látọ̀dọ̀ tọlọ́hun. Èyí tí sì máa ń wọ àwọn ọba ní pé kí ni kó pàṣẹ fún gbogbo ohun tí bá ń bẹ ní sàkání rẹ̀, kó sì sọ̀rọ̀ wà kábẹ́ ó sì gé á ṣe bẹ́ẹ̀ fún rẹ̀ Dáúdà. Kò wá ní malérí rẹ̀, ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀ á tún ṣe bẹ́ẹ̀ fún òun náà. Ẹ wàá jọba Àtànábì Ọlọ́run ìntàwà kótì yóò jẹ́ ntẹ́nìkan ò rí rí, tọ́ba kan ò sì lè ṣe. Ọlọ́run ọba wa ń sọ pé a fún ní ìjọba, a sì fún ní ìjà nàbì alhikma. Hikma ní ìjà nàbì ní àwọn àfààní Ọlọ́run ọba fẹ́ lò níbẹ̀. Ọlọ́run ọba tó wá tẹ̀síwájú nínú ọlá tó ṣe fáwọn méjèèjì, fún Dáúdà tó tún wá ṣe nígbẹ̀yìn ẹ̀ fọ́mọ rẹ̀ náà tí ń jẹ́ Sulemana, wa allamahu mimma yasha. Ọlọ́run ọba wa ni mo wá bùn ní mímọ̀ nínú èyí tó wù mí nú ìmọ̀ wípé kí n fi fún un. Ẹ gbọ́tọ́mọ rẹ̀ Sulemana ń sọ̀rọ̀ nígbà tó fẹ́ ka àwọn ìmọ̀ tí Ọlọ́run ọba bùn wọ́n ni. Wa waritha Suleimanu Dáwúdà wa qala ya ayyuhan nasu ulimna mantiqa at-tayr. Nínú ìmọ̀ tọ́lọ́run bá bùn wá o, àwa ìdílé Dáwúdà, Ọlọ́run bá bùn wá ní ìsọ̀rọ̀ ẹyẹ, àwọn ẹyẹ tí wọ́n bá sọ nǹkan kan ká máa gbọ́ nǹkan bá wí. Ọlọ́run bá tún sọ níbòmíì, ya'maluna lahu ma yasha'u min mahariba wa tamathila wa jifanin kal jawab wa quduri rasiyat i'malu ala Dawuda shukra wa qalilun min ibadiy ash-shakur. Nínú àwọn tọ́lọ́run bá bù wọn nù. Èyí tó wá jẹ́ mùjíza tí Ọlọ́run bá fún ànábì Dáúdà tí ó kù tí ó tún máa jẹ́ ipa mímọ̀ tí gbogbo ayé ó tún máa lò tálíkì àwọn máa fi dé, ni wípé Dáúdà ní àkọ́kọ́ ẹni tọ́lọ́run bá kọ́ fi pí ká gbé irin kalẹ̀, ká wá máa wá ṣe ẹ̀rọ ẹ̀ bá a ṣe fẹ́, ká máa fasọ́nẹ́tì ẹ̀ bá a ṣe fẹ́, ká yọ ẹ̀wù ńbẹ̀, ká yọ jòkòtò ńbẹ̀, ká ṣe ní rógódó rógódó, ká lọ́ irin pọ̀, ká wé mọ́rin, ká fi ṣe ní tó bá wù wá, ká dé fìlà ẹ̀. Ànábì Dáúdà la fi mọ̀. Irin bó ṣe le tóní, bó ṣe wà ń jọ tóní. Àfihàn Ànábì Dáúdà pé ọya tó bá rí iná yóò dà báyìí, tó bá lí báyìí yóò yí báyìí, tó bá dọ́gbọ́n ẹ̀ báyìí yóò dà báyìí, tó bá ṣe báyìí yóò dà báyìí. Ọlọ́run ọba ó ní akọ́ Dáúdà lẹ́kọ̀ọ́ rẹ̀. Látara ẹ̀kọ́ ni tá a fi kọ́ Dáúdà, ẹ̀yin èèyàn yòókù ẹ̀ máa kọ́ láti ibẹ̀. Òní gbogbo nǹkan ńláńlá mèremère tá à ń ṣe láyé, kí la fi ń ṣe? Irin ni. Ó sì ti wá nú Al-Qur'ani wípé wa anzalna al-hadida fihi ba'sun shadid. Àwọn ọlọ́wọ́ bá ní mo ti mọ̀ pé ọmọ ènìyàn ẹni di irin tẹ́ fi ṣe tẹ́ ṣe, mo sọrin kalẹ̀ láti sánmọ̀ fún yín ni. Mo sọ kalẹ̀ sérí ilẹ̀, ẹ lọ wá lẹ́wàá tú jáde lẹ́fì máa ṣe ohunkóhun tẹ́ bá fẹ́. Nínú àánú Ọlọ́run ọba fáwọn ọmọ ènìyàn ni. Àwa fi bó o la ṣe ń lò ó fi hàn Ànábì Dáúdà lọ́la wípé ìjẹ́ ọba yóò mú mọ́ lọ sójú ogun pẹ̀lú àwọn ọ̀tá Bani Israel, ó sì ní láti borí wọn. Àwọn ogun ìgbà náà sì rèé, ẹ̀wù irin ni wọ́n ń wọ̀. Ó yẹ kọ́ba kó mọ bí wọ́n ṣe ń hun ẹ̀wù irin ní rọrùn ju gbogbo àwọn tó fẹ́ lọ pàdé lọ. Ǹjẹ́ nú ìmọ̀ yìí tá a fún Ànábì Dáúdà, ó jẹ́ kó lè máa hun ẹ̀wù irin fún gbogbo àwọn ọmọ ogun ẹ̀ tí wọ́n fi wá lọ pàdé gbogbo ọ̀tá, tọ́ta kan ò lè dúró níwájú wọn. Gbogbo ọ̀tá tí wọ́n bá pàdé náà ni wọ́n ń borí. Ló fi wá dibi wípé ìjánábì àti ìjọba tá a kó papọ̀ fún Ànábì Dáúdà àfi jẹ́ ó lè fi ẹsẹ̀ àwọn Bani Israẹla rinlẹ̀ sí Jerusalem, sí Palestine lónìí.
Ni wọ́n wá ń ṣe ìjọba wọn. Wọ́n wá ń da, kò wá sọ́ta tó lè kojú wọn. Gbogbo ọ̀tá tó bá wá, wọ́n ń dojú wọn bolẹ̀ ni. Lọ́la wípé ìmọ̀ tí Ọlọ́run ọba fún Ànábì Dawud ni wọ́n fi lè wá fi ìdí ẹ̀sìn kárinlẹ̀. Àmọ́ ṣáwọn Bani Israẹla yìí, ṣé wọ́n sì gbọ́n tánàbí Dáúdà sọ fún wọn pẹ̀lú gbogbo oore tá a ṣe fún wọn yìí? Kí Ọlọ́run bá sọ nípa rẹ̀? Lu'ina bani Isra'ila, lu'ina alladhina kafaru min bani Isra'ila ala lisani Dawuda wa Isa bin Maryama dhalika bima asaw wa kanu ya'tadun. Ọlọ́run bá ní tòun ti bẹ́ẹ̀, wọn àkúkú tẹ̀lé o. Iṣẹ́ tá a ran wọn jẹ́ ó lè jẹ́ lérí wọn o. Oríṣiríṣi irọ́, oríṣiríṣi ìtàn burúkú ni wọ́n so mọ́ Ànábì Dáúdà lára. Tẹ́ ẹ bá lọ ní Suratu Sọ́ọ̀d, ẹ lọ gbọ́ sọkúsọ mẹ́ tí wọ́n á ń pàtàn tí ò dáa. Ó fẹ́ yẹ ọmọ obìnrin báyìí, ó ṣe kinní kan báyìí, ó ṣe inna lillahi wa inna ilayhi raji'un. Tí wọ́n kọ́dà àwọn mùsùlùmí náà tún gbérúfẹ́ ìsìráìlíyàtì yẹn tí wọ́n tún kí bọnú tafsiri Alukurani. Tẹ́ bá ti ń kàkà kó ka ní ẹ̀ tètè gbé sẹ́gbẹ̀ẹ́. Ẹ mọ̀ pé èyí nǹkan kò bá Kùránì mu, kò sì bá tafsiri wa mu. Àwa yìí tún nǹkan kí nǹkan ni. Ǹjẹ́ nípa báyìí, Ànábì Dáúdà, Ọlọ́run ọba ó fún lọ́lá, ó fún níjọba, ó fún níjànàbí. Ya jibalu awwibi ma'ahu wat-tayr. Ókè, ẹ máa ṣe tasbih pẹ̀lú Ànábì Dáúdà. Nígbà tó bá ti ń ṣe subhanallah, ẹ̀yin náà máa bá wí bẹ́ẹ̀. Ẹ̀yin ẹyẹ tí bá ti ń wí, ẹ máa bá wí bẹ́ẹ̀. Allahu akbar. Nínú ìmọ̀ta fún Ànábì Dáúdà ni. Tó, a lọ sí ìsinmi díẹ̀ tí a tún padà, a máa wá tẹ̀síwájú lórí tafsiri wa. Ọlọ́run kó fún alágbọ̀ọ́yé ọ̀rọ̀ yìí.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah. A máa tẹ̀síwájú nínú lérí tafsiri wa tá n bá lọ nípa Ànábì Dáúdà àti ọlá àti oore tí Ọlọ́run ọba ṣe fún. Ọlọ́run kó ṣoore bẹ́ẹ̀ fáwa náà, kó wá tì wá lẹ́yìn, kó má dá wa dúró, kó sì má dá wa dára wa. Ọlọ́run ọba wa ní walawla daf'ullahi an-nasa ba'dahum bi ba'd la fasadatil ard. Òun fi Ànábì Dáúdà fi dá àwọn oníwà àbàjẹ́ dúró, nítorí pé àwọn Jálútù wọ́n ń balẹ̀ jẹ́. Tí wọ́n bá borí ogun, wọ́n á pa àwọn èèyàn nípakúpa, wọ́n á da gbogbo lérú wọn, torí wípé wọ́n ní objective pàtó tí wọ́n fi ń ṣe tètè ogun tí wọ́n ń jà. Àwọn fẹ́ fagbára hàn ní òbùṣe. Èyí wọn lọ́wọ́ wá ṣàlàyé ẹ̀. Walawla daf'ullahi an-nasa ba'dahum bi ba'd. Tẹ́kẹ̀ bá ṣe wípé Ọlọ́wọ́n bá yan àwọn èèyàn kan wípé kí wọ́n máa lọ pàdé àwọn oníwà àbàjẹ́ ni. Lọ́wọ́n bá ń gbé àwọn tiẹ̀ dìde tí wọ́n ń fún wọn lágbára, tí wọ́n ń tì wọ́n lẹ́yìn wípé ẹ lọ fi kojú àwọn oníwà àbàjẹ́ ni. La fasadatil ard, ilẹ̀ yóò bá ti bàjẹ́ pátápátá, ẹ̀ ní dékẹ́ borí kan lérí ẹ̀ mọ́. Nítorí pé innal insana la yatgha an ra'ahu istaghna. Ọmọ ènìyàn máa ń di tọ́ọ̀gì ni, ìmọ̀ ń dọ̀ balẹ̀ jẹ́ ni, ìmọ̀ ń di ọ̀dàlúrú ni. Nígbà tó bá rí wípé ọlá dé, kò sẹ́ni ó lè kojú tòun mọ́. Ó bá wọ̀ tún, kò sẹ́ni ó lè fèsì ẹ̀. Tó bá wù sí owó, kò sẹ́ni ó lè fèsì ẹ̀. Yóò dìbí wípé gbogbo nǹkan tó bá rí ni ó mọ̀ bàjẹ́, yóò mọ̀ fẹ́ dágbára wò káàkiri ni. Ọlọ́run ọba nítorí báyìí, Lòun fi máa ń gbé àwọn tòun dìde wípé ẹ lọ kojú wọn, ẹ lọ dá wọn dúró, ẹ má jẹ́ wọn balẹ̀ jẹ́ fún mi. Mo dá ilẹ̀ kó lè jáyè iṣẹ́ rẹ̀ ni, kó lè jáyè tí wọ́n máa tún ṣe ni, tí ó lè jáyè tí wọ́n máa ṣàgbéga ńbẹ̀ ni, kì í ṣe àyè tí wọ́n ti fẹ́ máa ṣe bàjẹ́, kì í ṣe àyè tí wọ́n fẹ́ dàrú. Ọlọ́run bá ní lọ́la bẹ́ẹ̀ tí mo fi gbé Dáúdà dìde láti lè lọ pàdé àwọn ọ̀bàlẹ̀jẹ́, àwọn ọ̀dàlúrú wọ̀nyí. Wọ́n sì Dáúdà sì borí wọn. Ló fi wá di wípé àwọn ọmọ Bani Israẹla tọ́lọ́hun ti ròyìn tẹ́lẹ̀ wípé tí wọ́n bá lọ sójú ogun kan, wọ́n ń jẹ wọ́n ni, wọ́n fún wọn yẹ́lẹyẹ̀lẹ ni. Àwa dá ìlú fún wọn tó fẹsẹ̀ rinlẹ̀ tó dúró dáadáa. A sì gbé ọba dìde fún wọn lọ́ba tó lè kojú ọ̀tá, tó já sí wípé ọ̀tá náà bó tilẹ̀ wò ó jẹ́ kò ní tó lè fi fèsì wọn. Díẹ̀ la ṣe lérí ọmọ lérí bàbá Dáúdà, àwa ṣe pàpín oore lérí ọmọ tí ń jẹ́ Sulemana. Kọ́dà akógun àwọn àlìjẹ̀nú bí wọ́n ṣe tó, àlìjẹ̀nú tó bá kọ̀ tó lóun ò tẹ̀lé Sulemana àjẹ̀yà. Gbogbo ohun táwọn àlìjẹ̀nú lè ní lágbára létè ní gbogbo ẹ̀, ọ̀yá ẹ máa lò ó lẹ́yìn Sulemana kẹ́ fi máa lọ bá ja ogun. Tó bá ti lógun yá, ẹ lọ dojúkọ gbogbo ogun kógun tó bá yá, tó bá délẹ̀, kò wá sẹ́ni tó lè fèsì Sulemana. Kọ́dà nígbà tí arábìnrin tá a mọ̀ sí Mọ́líkàtù Sábà, nígbà tó gbúrò wípé Sulemana kọ lẹ́tà sí òun, kí ló wí? Innal muluka idha dakhalu qaryatan afsaduha. Ànábì Sulemana ọba wọn ni àwọn ọba rẹ̀ tí wọ́n bá ti lè délùú kan, wọ́n bàlú nìjẹ́ ni. Àmọ́ lọ́lá wípé ó kùnà ẹ̀bọ ńgbà náà, kò mọ̀ wípé mùlúkù àmìyá làwọn eléyìí. Lọ́lọ́run fi wá padà sọ nígbà tí wọ́n ń ròyìn wọn tí ànábì Musa ń sọ fáwọn Bani Israila wípé wa idh qala Musa li qawmihi ya qawm udhkuru ni'matallahi alaykum idh ja'ala fikum anbiya'a wa ja'alakum muluka wa atakum ma lam yu'ti ahadan minal alamin. Ànábì Dáúdà eré ẹ̀ ní pé ja'ala minkum anbiya'a wa ja'ala fikum anbiya'a wa ja'alakum muluka. Eré ànábì Dáúdà ló ti bẹ̀rẹ̀, ànábì Sulemana náà tẹ̀lé. Ọlọ́wọ́n bá ní àwọn ni mo fi dáwọ́ àbàjẹ́ dúró lérí rẹ̀. Àmọ́ àwọn bá ní Israẹla wọ́n tún mú ànábì Dáúdà ṣe pèlè wọn nígbà wọn hùwà tí ò dá, ó tún ṣe ìpè láwọn ọmọ Bani Israẹla fi ní lu'ina alladhina kafaru min Bani Israẹla ala lisani Daud. Ọ̀rọ̀ ọmọ wa kan tásìkò bá ti tó. Ọlọ́wọ́n bá ní walakinna Allaha dhu fadlin ala al-alamin. Ẹ̀yin ẹ̀yìn wá gbọ́ o, ọlọ́wọ́n ọba tí ń ṣe ọlá, ọlá ti dáadáa lérí gbogbo àgbáláyé ni. Ǹjẹ́ rẹ̀ náà mú ẹ̀kọ́ láti bí? Tẹ́ ẹ bá ti rẹ́ nìkẹ́ni, ó jó lórí ìlú ni, ó jọ̀gá ni, ó jẹ́ nìkan ni tá a ti ṣọlá fún, tí ò tí wá mọ́ láì kó fi túnlẹ̀ ọlọ́wọ́n ọba ṣe, kó fi ran àwọn èèyàn lọ́wọ́, kó fi gbẹ́sìn ọlọ́wọ́n ọba ga, tí bá ti ń balẹ̀ jẹ́ pẹ̀lú ẹ̀, ẹ máa retí pé àsìkò tí ó kó mbẹ̀ ti tó nù. Àsìkò tọ́lọ́run bá fẹ́ gbé kó ti tó, nítorí pé Ọlọ́run èyí gbà kẹ́nìkan balẹ̀ rẹ̀ jẹ́. Yóò gbé àwọn tí wọ́n gbé kó mbẹ̀, yóò gbé dìde táwọn wọn ni wọ́n sì máa wá tún ilẹ̀ Ọlọ́run ọba ṣe, tí oore yóò fi máa gbalẹ̀ lérí ilẹ̀ Ọlọ́run. Ọlọ́run wa ní tilka ayatullah, gbogbo ìta kàwá lọ yìí láti ibi tá a ti bẹ̀rẹ̀ débi tá a ń bá dé yìí, àwọn àyà Ọlọ́run ọba ni, àwọn àmì Ọlọ́run ọba ni. Natluha alayka bilhaq, àní àké fún yà Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú òtítọ́. Ìyá Nabi wa dáadáa wa innaka laminal mursalin. Nínú àwọn òjíṣẹ́ tá à ń kà tán wọn fún ọ, tá à ń kà tán wọn fún ọ, tá à ń kà tán wọn fún ọ, ìrẹ́ náà jẹ́ kan nínú wọn. Lérí ẹ̀kọ́ ọbẹ̀ ni wípé àwọn mùjíza tá a gbé fún wọn tí wọ́n fi borí ọ̀tá nì, Á gbé fún wọn náà tí a náà fi borí gbogbo ọ̀tá rẹ̀. Tó pé ẹnikẹ́ni tó bá ti ní òun fẹ́ fèsì rẹ̀, ń tá a kà kalẹ̀ nípa àwọn tó ṣáájú, gbogbo ẹ̀ láṣẹ fún ẹ náà pàpàtà. Àwọn tó tẹ̀lé tiẹ̀ náà tí wọ́n bá sì ti lè ṣe dáadáa báwọn tó ṣáájú náà ṣe ṣe, wọ́n ṣe sùúrù, wọ́n ṣàdúà, àà gbogbo ọ̀nà táwọn ti fi gbà borí, gbogbo ọ̀nà náà lẹ́yìn náà ó gbà fi borí. Láti ìbẹ̀rẹ̀ Ọlọ́run ti fi ń sọ fún àwọn àlùmọ̀ nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, nàbí yìí òjíṣẹ́ ni o. Àwọn òjíṣẹ́ tó ṣáájú wọn borí àwọn ọ̀tá wọn. Ànábì Dáúdà borí àwọn ọ̀tá ẹ̀ o. Ànábì Suleiman náà borí àwọn ọ̀tá ẹ̀, òjíṣẹ́ ni o. Ǹjẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yìí náà òjíṣẹ́ Ọlọ́run ọba ni o. Ẹ bá ti wà pẹ̀lú ẹ̀, tẹ́ ti ní sùúrù pẹ̀lú ẹ̀, ẹ rí wípé gbogbo ẹni bá ti fèsì yín pẹ̀lú ọgbọ́n eré kan, pẹ̀lú ọgbọ́n kan, ẹ mọ̀ borí lọ́sàn-án, ẹ sì mọ̀ borí lóru nù. Ǹjẹ́ nígbà tọ́lọ́wọ́n bá sọ fún ànábì wípé ìkan ló jẹ́ láàrin àwọn òjíṣẹ́ Ọlọ́run bá ní tilka rusul, àwọn òjíṣẹ́ tá a sọ̀rọ̀ wọn fún ọ yìí. Faddal tilka rusulu faddalna ba'dahum ala ba'd minhum man kallama Allah wa rafa'a ba'dahum darajat وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس ولو شاء الله ما اقتتل الذين من بعدهم من بعد ما جاءتهم البينات ولكن اختلفوا فمنهم من آمن ومنهم من كفر ولو شاء الله ما اقتتلوا ولكن الله يفعل ما يريد. Àwọn ọba wa ní tilka rusul, àwọn òjíṣẹ́ tí mo sọ fún ọ yìí, àwọn òjíṣẹ́ wọ̀nyí o, àlàyé kan bẹ nípa àwọn tá a ṣe fún rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kò yí ọ dáadáa àti gbogbo èèyàn ló máa nábì ẹgbọ́ àlàyé yìí. Faddalna ba'dahum ala ba'd, a ní kí gbogbo àwọn òjíṣẹ́ kí wọ́n jọ wà lérí kàtẹ́górí kan náà, kí wọ́n jọ jẹ́ sọ̀wọ́ kan náà, rárá o. Faddalna, agbọ́lá fáwọn kan ju àwọn kan lọ. Bá a ṣe sọ ànábì Dáúdà lọ, ọlá kan la gbé fún un. Bá a ṣe sọ ànábì Sulemana, ọlá kan la gbé fún un. Àwọn márùn kan bẹ tọ́lọ́wọ́n bá pè ní ulul azmi mina rusul, àwọn tá a gbé ọ̀rọ̀ kàbìtì kàbìtì lé lọ́wọ́, a gbé ìpinnu ọ̀rọ̀ lé àwọn lọ́wọ́. Àwọn márùn làwọn wọn ni Ànábì Nuh, Ànábì Ibrahim, ànábì Musa, ànábì Muhammad, ànábì Nuh, Isa àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó já sí wípé ìpinnu ọ̀rọ̀ ńlá kàbìtì eré ọ̀rọ̀ wọn la gbé. Ànábì Nuh apayérun lásìkò tiẹ̀, àní kí gbogbo kọ́mọ kọ ẹnìkan mọ́ àfọwọ́n àti àwọn ọmọ rẹ̀ tí wọ́n gbà fún ulul azmi, àtútún ẹ̀dá gbé padà lẹ́yìn tiẹ̀, já sí wípé gbogbo àwọn tá a tó bí tó wáyé lẹ́yìn tiẹ̀, àwọn ọmọ Ànábì Nuh ni. Àtúnwá ní kódé Ànábì Ibrahim azmu tuntun dé, gbogbo wọn tún di kèfèrí padà bí ẹ tí wọ́n lè jẹ́ kèfèrí lásìkò Nuh. Àmọ́ nísìnyí àṣèdájọ́ pé ká tuntun wọn parun mọ́, a fi Ànábì Ibrahim fi ṣe alákọ̀ọ́kọ́ ẹni tí ó gbé imani dìde, ìjẹ́ kan ṣọ Ọlọ́run. Ó wá fi ń tà ń pè lónìí pẹ̀lú gbogbo ohun wa tá a fi ń pè alwala walbara, Ànábì Nuhu, Ànábì Musa gbé kalẹ̀ ìmọ́lọ́wọ́n ọba lọ́kàn, ìbọ́pábọ́sẹ̀ kó lára ẹbọ àti gbogbo ẹni tó bá jẹ́ bọ, ló fi jẹ́ pé hanifan musliman, hanifiya lànàbí Ibrahim gbé wa, ìbọ́pábọ́sẹ̀ kó lọ́wọ́ ẹbọ, ìkọ̀yìnsẹ́bọ pátápátá, ìwà dojúkọ ìgbọ́lọ́wọ́n ọba gbọ́ nítòótọ́.
Òun là ń pè ní hanifiya. Olórí hunafa náà ní Ànábì Ibrahim alayhi salam. Azmu tuntun nù. Nísìnyí agbófin tuntun kalẹ̀ wípé hiwar láàrin ìṣẹ́bọ àti ìjẹ́ Ọlọ́run. Àwa kọ́ Ànábì Ibrahim ní hikma láti kékeré, afúnlóye tí ó fi máa bá tí ìṣẹ́bọ àti ìgbà fọlọ́run tí wọ́n máa fagagbága, tí òótọ́ ó sì máa borí irọ́, tí irọ́ ó máa lo gbogbo sọ́wọ́là jáwọ́là yóò máa lo gbá ẹ̀ títí àmọ́ wá fòótọ́ fi bò mọ́lẹ̀. Àwa ni Ànábì Musa gbatíà pẹ̀lú àwọn ọmọ Bani Israẹla kò tún fi azmu tuntun fi hàn wọ́n. Eré Ànábì Isa àtúnṣe díẹ̀ mbẹ́. Nísìnyí o báyìí ó wá di bí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àwa fi ṣe ìpinnu gbogbo àwọn òjíṣẹ́ pátápátá. Àwọn ànábì yòókù náà gbogbo ọlá ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀ la ṣe fún wọn gẹ́gẹ́ bá a ṣe ka ti Dáúdà àti ka Suleiman àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Minhum man qasasna alayk wa minhum man lam naqsus alayk. Ń bẹ́ẹ̀ nu wọn tọ́lọ́wọ́n bá pàtàn rẹ̀ fún ànábì, ìsì ń bẹ́ẹ̀ nu wọn tí Ọlọ́wọ́n bá pàtàn wọn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́wọ́n bá wá fẹ́ wá fún wa lápèjúwe ànábì mẹ́ta nínú àyà yìí. Eré ta ló ti wá gbé? Minhum man kallama Allah, ń bẹ́ẹ̀ nu àwọn ànábì yìí tí Ọlọ́wọ́n bá bá sọ̀rọ̀ direct, ìyẹn náà sì ni anabi Musa. Wa kallama Allahu Musa takliman, Ọlọ́wọ́n bá ní òun Ọlọ́run bá anabi Musa sọ̀rọ̀ ní ìbánisọ̀rọ̀ tààrà tó clear, tó òun Ọlọ́run bá ń sọ̀rọ̀ tánàbí Musa náà ń fèsì, táwọn jọ ń sọ̀rọ̀ ní ìbáraẹnisọ̀rọ̀ direct. Ọlọ́run bá ní nínú ọlá tá a gbé fáwọn ànábì Ọlọ́run ọ̀kan nù. Ó wá ní wa rafa ba'dahum darajat. Ọlọ́run bá wá gbé àwọn apá kan nú wọn, gbé wọn ga sáyè ńlá sáyè ńlá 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 ńlá. Lọ́dọ̀ àfáàwọ̀ àgbà ni Zamakhshari nínú tafsiri tiẹ̀, ó ní ní ìyí tọ́lọ́run bá sọ wípé wa rafa ba'dahum darajat, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Ọlọ́run bá fẹ́ ló mẹ́, nítorí wípé kò sí ìpele tá a fún kanú àwọn ànábì tọ́lọ́run bá ò gbé fún ànábì àwọn Muhammad. Àpèjúwe ti Dáúdà lásán lẹ́ẹ̀kan, Ọlọ́run bá ṣe rẹ̀ fún ànábì. Bá a sọ ti Isa, èyí tọ́lọ́run ṣe fún ànábì mbẹ́mbẹ́. Bá a sọ ti ànábì Ibrahim, èyí tọ́lọ́run bá ṣe fún Ànábì wa Muhammad mbẹ́mbẹ́. Kò wá sí ọlá kan tá a fẹ́ gbá ànábì kan sí tọ́lọ́run bá òṣèrúfẹ́ ọlá bẹ́ẹ̀ fún Ànábì wa Muhammad. Lànà Zamakhshari fi ní rafa ba'dahum darajat, ó gbé àwọn apá kan nú wọn sáwọn ìpele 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 ìpele, ànábì lọ́wọ́ bá ṣe bẹ́ẹ̀ fún. Àwọn apá kan àwọn afáàtẹ onítẹ̀físìrì yòókù wọ́n ní Ọlọ́run bá fẹ́ tọ́ka sáwọn ànábì yòókù ni ní Ànábì wa Muhammad náà wà ń bẹ láàrin wọn. Wọ́n fà bá inú pò tí Ọlọ́run ànábì Ìdírísù kọ́lẹ̀ lọ́wọ́ bá sọ ń pa tiẹ̀. Wa rafa'nahu makanan aliyya, àgbé òun sáyè tó ga lọ́dọọdọ́. Wadhkur fil kitabi Ismaila innahu kana sadiqal wa'd wa kana rasulan nabiyya wa kana ya'muru ahlahu bis salati waz zakat wa kana inda rabbihi mardiyya. Ipò tá a gbé òun sínú sadiqal wa'd, bó bá ṣàdéhùn. Àwọn àfáàní kọ́dà gbẹ bá bá nàbí Ismail aládéhùn tẹ́ bá tó bá débẹ̀ tí ò bá rí yín, mo ń fodidi ijọ́ kan fi dúró déyàn, ìmọ̀ ń fodidi ijọ́ kan fi dúró dé dẹni tí ó bá ṣàdéhùn, tí ó mọ̀ retí ẹ̀, tí ó mọ̀ lọ, tí ó mọ̀ para wípé ó lóun fẹ́ wá, ó lóun fẹ́ wá. Ya'muru ahlahu bis salat, ó sì yẹni tọ́lọ́wọ́n bá yọ́nú sí. Bẹ́ẹ̀ la gbọ́lá fáwọn ànábì náà léríṣiríṣi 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 bẹ́ẹ̀. Rafa ba'dahum darajat, nísìnyí ànábì kẹta ǹjẹ́ sí pé rafa ba'dahum darajat Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́wọ́n bá fẹ́ lò mẹ́, bó fẹ́ bá àwọn yòókù náà wọnú ẹ̀ nínú àwọn ọlá tó jọ́ lákàbìtì kàbìtì nù. Wa atayna Isa ibna Maryam al-bayyinat. Ànábì Isa ń tá a wá fún un ní wípé a fún láwọn mùjíza tọ́lọ́wọ́n bá pè ní bayyinati níbí, àwọn Mírèkù tó fojú hàn, àwọn nǹkan mèremère tó fojú hàn tí ò lè ṣẹlẹ̀ lẹ́yìn ọwọ́ èèyàn lásán, òun là ń pè ní mùjíza. Àwọn mùjíza tá a wá fún Ànábì Ìsá wá pọ̀, gẹ́gẹ́ bá a ṣe fún ànábì Musa náà láwọn mùjíza tó pọ̀, ọ̀pá ọwọ́, àmọ́ lọ́wọ́ ò lò yẹn bí. Èyí tọ́lọ́wọ́n bá lò níbí ni wípé òun bá sọ̀rọ̀ tóun sì fẹ́ nìkan fún un. Àmọ́ tànábì Ìsá, àwọn mùjíza, àwọn nǹkan mèremère tó wá gbé ṣe lọ́lọ́wọ́n bá mẹ́nu bà ní. Yubriwu làkìmáhà, ẹni tí kò ríran yóò wò sàn, kò ríran, kò gbọ́ràn, kò lè sọ̀rọ̀, tó bá dọ́dọ̀ Ànábì Ìsá, àlàáfíà ó sì dé. Àlàbùrásọ̀, ẹni tí àwọ̀ rẹ̀ ti tó ti ṣe gàtàgàtà, tó yẹ pé àwọ̀ ò ṣe é rí, àfi bí kòkòdìlì lára ẹ̀ rí, tó bá dọ́dọ̀ Ànábì Ìsá, àwọ̀ rẹ̀ yóò dán. Òkú tó ti kú kalẹ̀, tí Ànábì Ìsá bá débẹ̀ yóò gbé dìde. Kọ́dà Ànábì Ìsá ó lè máa bẹ ní ọ̀nà jíjìn, tẹ́ ẹ bá dọ́dọ̀ rẹ̀, tẹ́ ẹ bá ní kí ni ń bẹ ńlẹ̀ lágbájá ní Kútọ́nù ní jíjẹ lásìkò yìí, Ànábì Ìsá yóò ka gbogbo ẹ̀ fún yín. Nǹkan báyìí ń bẹ ńlẹ̀, àgbàdo ń bẹ ńlẹ̀, yóò ka gbogbo tí ń bẹ ńlẹ̀ kó wá. Ìkí ló gbé pamọ́ lówó? À iye báyìí ló gbé pamọ́ síbi báyìí. Náà mùjíza tọ́lọ́run bá fún Ànábì Ìsá nù. Àmọ́ ètò wa jó lórí ibẹ̀ tí fi ń lọ sójú ogun, tí fi ń lọ pàdé ọ̀tá, tánàbí Ìsá ò ní í jagun, tí ó sì máa borí ogun. Bẹ́ẹ̀ lóun fẹ́ fèsì ẹ̀, yóò sì máa rí wípé màdàrú ìdààmú ń bá òun, wàhálà ń bá òun. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún Ànábì Ìsá, ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa náà. Ayyadnahu bi ruhil qudus, àní kí Jibril máa bẹ pẹ̀lú ẹ̀ níbikíbi tí bá ń lọ. Ànábì Màláíkà Jibril, ẹ̀mí mímọ́, ruhul qudus, lóde àfọ̀ náwù, rúhù mudaf, qudus mudaf ilay, níbí ìdọ́fàtì sífà ilal mawsuf. Ẹ̀mí tó mọ́, ẹ̀yí pé Yorùbá ẹ̀mí mímọ́ la pè é, ẹ̀mí tó mọ́, a ní kó mọ́ ti Ànábì Ìsá lẹ́yìn, ìhun náà ní jẹ́ Jibril, ló jẹ́ Jibril ló wà pẹ̀lú Ànábì Ìsá, ló fi ń ṣe gbogbo nǹkan ohun tó bá fẹ́ ṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run. Tó bá ti di ìpàdé tí ń bọ̀, á tún máa tẹ̀síwájú lórí àlàyé tá à ń fún yín nípa àwọn ànábì mẹ́ta tí wọ́n jẹ́ àwọn tí Ọlọ́run bá fi ọlá wọn hàn nínú súrà yìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà nù: Musa, Isa àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó jẹ́ kó rí wọn kó jẹ́ nínú ilé ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìdáàbòbò Ọlọ́run fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ́sàn-án lóru, Ọlọ́run kó máa dáàbòbò wọn, kó sì máa kún wa lọ́wọ́. Gbogbo ọ̀tá nílé lóko níbikíbi, gbogbo ẹni tó bá ti lóun ó dojú kọ wa, bó o ṣe fi Jibrila fi ti Ànábì Isa lẹ́yìn, kó fi mọ tàwa náà lẹ́yìn, ká máa borí tilé, ká máa borí tọ̀tá títa, ká sì máa wá ga ní gbogbo ìgbà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله